Òkúrin ó sá, Jọ́dánì padà sẹ́yìn, òkè ńlá fò bí àgbò àti òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. No More Roadblock 2019. Ìpàdé àdúrà ńlá tọ́nà ti ńlá tọ́lọ́hun ti ọwọ́ bàbá wa wòlíì Michael Adéfisóyè ṣọwọ́ iṣẹ́ ìyanu ńlá. Ọdọọdún la máa ń ṣe o. Ìṣòro sì ni nínú ìjọ wa CAC Anointing with Fire Prayer Ministry, Center of Blessing, tó wà ní nọ́mbà 4 Abraham Ezomo Street, Ọ̀pàdé Ìhàn Road, Òjòkòrò, Ìjàyè ní ìlú Èkó. Àkórí tọdún yìí ni èmi lè ṣí òkè nídìí. Tó máa bẹ̀rẹ̀ láti 18 títí dọ̀ndì 31 December 2019. Àwọn olórin tó ń bọ̀ ní Evangelist Paul Friday, ọmọ abúlé, Tari Melody, Lady Evangelist Bùnmi Akínàánú, Omijé Ojú Mi, àti àgbà ìránṣẹ́ Olúwa Prophet Fet Ọmọlé pẹ̀lú bàbá wa Prophet Michael Adéfisóyè. Wàá gbàdúrà kókó ayé rẹ lè ṣẹ́. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08034628479, 08022035389. Jésù lolúwa.
Hallelujah.
Hallelujah.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory to God in the highest and peace unto the earth.
Àti ní ayé àlàáfíà. Gbé ọwọ́ ẹ lórí ẹ.
Put your hands on your head.
Níbi tí àdúrà ìbá ọ.
Where this prayer meets you.
Ní orúkọ Jésù Kristi.
In the name of Jesus Christ, I decree
Mo pa á ní àṣẹ. Agbára tó ń fọ̀ nílé ọ lórí.
the power that is speaking negatively upon you, that the promise of God will not be fulfilled.
Pé kí ìlérí Ọlọ́run má ṣẹ. Mo silent ẹ̀ lórúkọ Jésù.
I silence that power in the name of Jesus.
Májẹ̀mú tó ń fọ̀ nílé ọ lórí.
The covenant that is speaking negatively upon you,
Pé kí ayé rẹ má tayọ. Mo silent ẹ̀ lórúkọ Jésù.
I silence that covenant in the name of Jesus.
Gbogbo ọwọ́ tí ń gbélé ọmọlẹ̀.
Every negative hand that is laid on you in order to throw away your success.
Láti máa yíre rẹ dànù. Lórúkọ Jésù.
In the name of Jesus, those hands are withered.
Kí ọwọ́ yẹn kó gbẹ. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of God.
Ní orúkọ Jésù Kristi.
In the name of Jesus Christ, that beast of darkness that is using its power over you in order to swallow your goodness.
Ẹranko òkùnkùn tó ń lu agbára rẹ̀ lórí rẹ. Láti máa gbé ire rẹ mì. Àrá kó sán pa.
Thunder should strike that animal.
Bí o ti gbọ́ mi lónìí.
As you've heard me today, are you in your house?
Nínú ilé ló wà. Inú mọ́tò ló wà.
Are you in your car?
Ọkàn rìn lọ ló gbọ́ mi.
Or you are just trekking?
Ní orúkọ Jésù Kristi.
In the name of Jesus Christ, let there be solution to your problem.
Kí ọ̀nà àbáyọ kó wà fún ọ. Kí àánú kó bí ayé rẹ wò.
Let mercy locate your life.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ẹ káàbọ̀ sínú àdúrà wa.
Welcome to our prayer.
Bí a ti máa ń gbà lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ.
As we pray it every week, what are we going to use to pray today?
Kí la fẹ́ fi gbàdúrà lónìí? Òun náà ni wípé ìlérí Olúwa ní ìtẹ̀síwájú.
Is the promise of God. The promise of God for your life is progress.
Ìlérí Olúwa nínú ayé rẹ ni pé kó o tẹ̀síwájú.
The promise of God in your life is that you should progress.
Kí ló dé tí ọ̀tá dá ọ dúró?
Why is enemy stopping you?
Kí ló dé tí òkùnkùn dá ọ dúró?
Why is darkness stopping you?
Kí ló dé tí ayé dá ọ dúró?
Why is the wicked world stopping you?
Jésù Olúwa.
Jesus our Lord, the one who gave me power, he has power
Ẹni tó fi agbára fún mi. Ó ní oore ọ̀fẹ́ láti mú ọ kúrò lójú kan
to take you away from stagnancy where enemy has put your life.
tí ọ̀tá fi ayé rẹ sí. Láti gbé ọ kúrò lójú kan tí ọ̀tá dí ayé rẹ mọ́.
To take you away from stagnancy where enemy tied down your life.
Ó lè la ọ̀nà fún ọ.
He can make way for you.
Gbogbo ipá ń bẹ lọ́wọ́ Jésù.
All power and might is in the hand of Jesus.
Gbogbo agbára ń bẹ lọ́wọ́ Jésù.
All power, it belongs to Jesus.
Láti ṣí gbogbo ilẹ̀kùn tí a fi agbára òkùnkùn tì mọ́.
To open all doors that has been shut by the power of darkness.
Ìwé Ẹ́kísódù orí 14 ẹsẹ̀ 15.
Chapter 14, verse 15.
Ẹ jẹ́ á gbọ́ ohun tó wí sísàlẹ̀.
Let us listen to what he's saying.
Yes.
Olúwa sì wí fún Mósè pé, èé ṣe tí ìwọ fi ń ké pè mí?
Olúwa wí fún Mósè pé. Oh yes.
Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọn kí ó tẹ̀síwájú.
Sọ fún ọmọ Ísírẹ́lì kí wọn kí ó tẹ̀síwájú.
Ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè.
Ó ti tó. Olúwa sọ fún Mósè wípé.
The Lord told Moses that
Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n tẹ̀síwájú.
tell the Israelites that they should go forward.
Olúwa ní kí n sọ fún ọ.
The Lord said I should tell you, you too should move forward.
Ìwọ náà tẹ̀síwájú. Kúrò ní ojú kan tí ọ̀tá dá ọ dúró sí yẹn.
Go away from stagnancy where enemy has stopped you.
Kúrò nínú àìsàn.
Go away from sickness.
Kúrò nínú ìgbèkùn.
Go away from bondage.
Kúrò nínú wàhálà.
Go away from trouble.
Kúrò nínú ìdààmú.
Go away from problems.
Mo sọ fún ọ lẹ́ẹ̀kan.
I tell you the other time that the Lord has power to make your life to progress, to take away Your life from stagnancy.
Ọlọ́run ní agbára láti mú ayé rẹ tẹ̀síwájú. Láti mú ayé rẹ kúrò lójú kan. Gbogbo ẹ̀yin tá a dá dúró fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tí ìṣerere àti ìlépa ohun rere di ìnira fún.
All of you that has been stopped for so many years now, for so many time now, that goodness and pursuant of goodness has become so difficult.
Olúwa fẹ́ mú ayé rẹ tẹ̀síwájú.
The Lord wants to make your life to move forward.
Agbára Ọlọ́run fẹ́ mú ọ tẹ̀síwájú.
The power of the Lord wants to make you to progress.
Ó fẹ́ mú ọ kúrò lójú kan.
He wants to take you away from stagnancy.
Pariwo níbi tó wà.
Cry aloud where you are, where you are hearing me.
Tó o ti ń gbọ́ mi. Ẹ̀yin ọwọ́ òkùnkùn tó wọnú àyànmọ́ mi, tó dá ayé mi dúró, ẹ fi ayé mi lẹ̀.
All you hands of darkness that has entered into my destiny, that is stopping my life, depart my life.
Ẹ̀yin májẹ̀mú òkùnkùn tó wọnú àyànmọ́ mi, tó dá ayé mi dúró, lórúkọ Jésù, ẹ fi ayé mi lẹ̀.
All you evil covenants that has come into my destiny, that is stopping my life, in the name of Jesus, depart my life.
Ẹ̀yin ẹ̀wọ̀n tó dè mí, tó dá ayé mi dúró, lórúkọ Jésù, ẹ já lára mi.
All you chains of darkness that has stopped my life, in the name of Jesus, be broken away from me.
Jésù Olúwa wa, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, gbogbo ẹ̀wọ̀n tó dè ọ́ tí ò fààyè gba ìtẹ̀síwájú, bí o ti gbọ́ mi lónìí, iná já lára rẹ̀.
In Jesus' mighty name, I decree in the name of Jesus, all chains that has bound you, that has not allowed you to move forward, as you've heard me today, fire break them from you.
Gbogbo ọwọ́ òkùnkùn tá a gbélé ọ tí ò fààyè gba ìṣerere, lórúkọ Jésù, iná ju ọwọ́ yẹn run.
Every hand of darkness that is laid on you, that has not allowed progress and success in your life, in the name of Jesus, fire consume those hands.
Àṣẹ ìtẹ̀síwájú kó wọnú àyànmọ́ rẹ.
Authority for progress should locate your destiny.
Gbogbo tó o bá dáwọ́lé láti àkókò yìí lọ, ní orúkọ Jésù Kristi, mo kéde àṣeyọrí lórí ẹ̀.
Everything you lay your hands on now, as from this moment, in the name of Jesus Christ, I decree success upon it.
Ọwọ́ tó lóhun rere ò ní ṣeé ṣe fún ọ.
The hand that say goodness will not be achieved in your life.
Májẹ̀mú tó lóhun rere ò ní ṣeé ṣe fún ọ.
The covenant that say you will not achieve any good thing.
Lórúkọ Jésù, iná Olúwa jó wọn run.
In the name of Jesus, fire of the Lord consume them all.
Jésù Olúwa wa, má gbàgbé ìpàdé àdúrà wa ní gbogbo ọjọ́ Thursday ní agogo 9 sí agogo 12.
In Jesus' mighty name. Do not forget our prayer meeting on every Thursday by 9 a.m. to 12 noon.
Thursday náà tún ní kánsẹ́lì
Also, Thursday is counseling day after our prayer meeting.
lẹ́yìn tá a bá ti gbàdúrà tó gbóná tán. Mò ń pé gbogbo ènìyàn sí ìpàdé àdúrà ẹlẹ́ẹ̀kan lọ́dún
I am inviting everyone to that once in a year prayer meeting that is titled No More Roadblock.
tí a pe àkọlé rẹ̀ ní kò sí ìdènà mọ́. December 18 ló máa bẹ̀rẹ̀ sí December 31st.
It's going to start by December 18 and it will run through December 31st.
Máa bọ̀ wá gbàdúrà, wá ké pe Ọlọ́run.
Come and pray. Come and call upon your Lord.
Ààyè wà tó o lè sùn sí nínú ìpàdé àdúrà yẹn, ó sì rí ọwọ́ ìyanu Ọlọ́run.
We have space for you to sleep in that prayer meeting, and you will see the miraculous hand of God.
Bí o ti gbọ́ mi lónìí, ilẹ̀kùn àánú ṣí fún ọ.
As you've heard me today, our door of mercy is open unto you.
Jésù Olúwa wa, àmín.
In Jesus' mighty name. Amen.
Orúkọ mi ni Wòlíì Michael Adéfisóyè
My name is Prophet Michael Adefisoye
láti inú ìjọ CAC Anointing with Fire
from Christ Apostolic Church Anointing with Fire,
tó wà ní last bus stop, Ọláníyì Road, Abúlé Ẹ̀gbá ní ìlú Èkó.
situated at the last bus stop, Olani Road, Abule Egba, in Lagos State.
Níbikíbi tó o bá ti ń bọ̀, tó o bá ti dé Abúlé Ẹ̀gbá, gbé ọ̀kadà tàbí napep dé Ọláníyì last bus stop.
Wherever you are coming from, on getting to Abule Egba, take a bike on a pair that you are going to Olani last bus stop.
Tó o bá ti dé Ọláníyì last bus stop, béèrè Adétọ́lá Road, Olúrọ̀.
On getting to Olani last bus stop, ask of Adetola Road at Oluro.
Sọ fún wọn pé CAC Anointing with Fire ló ń lọ,
Tell them you are going to CAC Anointing with Fire at the Church of Baba Aladura.
ṣọ́ọ̀ṣì bàbá aládùúà. O lè máa gbádùn àwọn àdúrà wa lójoojúmọ́
You can be enjoying our prayers every day on our Facebook page.
ní Facebook page wa. Orúkọ Facebook page wa ní
The name of our Facebook page is
We Love Prophet Adefisoye Prayer.
We Love Prophet Adefisoye Prayer.
Bákan náà lórí Instagram wa,
Also, you can join us on our Instagram, Wòlíì Michael Adefisoye.
Wòlíì Michael Adefisoye. Bákan náà lórí YouTube, Prophet Michael Adefisoye.
Also on YouTube, Prophet Michael Adefisoye is our name there.
O lè pè mí bí mo ti ń kúrò lórí ètò yìí,
You can call me as I'm getting out of this program.
tàbí kó o send prayer request ẹ sí mi
Or you send your prayer request to me on our WhatsApp numbers.
lórí WhatsApp wa. Ó tún lórí ọ̀fẹ́ àti máa gba prayer wa lójoojúmọ́
Then you will have the opportunity of receiving our prayers every day on our WhatsApp.
lórí WhatsApp wa. Nọ́mbà náà ní eléyìí:
These are the numbers for our WhatsApp.
08034628479, 08034628479. Jẹ́ n tó pè lẹ́ẹ̀kan sí 08034628479. Bí o ti gbọ́ mi lónìí, ọwọ́ ìyípadà kan ayé rẹ lórúkọ Jésù.
As you've heard me today, hand of positive change touch your life in the name of Jesus.
Àmín.
Amen.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá oníṣẹ́ ìyanu ti gbéṣẹ́ rẹ̀ dé o. Àṣà ti kọ́ wípé òkun ni ó sá, Jọ́dánì padà sẹ́yìn, òkè ńlá fò bí àgbò àti òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. No More Roadblock 2019.
Àdúrà ńlá tọ́nà tí ńlá tọ́lọ́run ti ọwọ́ bàbá wa wòlíì Michael Adéfisóyè ṣọwọ́ iṣẹ́ ìyanu ńlá. Ọdọọdún la máa ń ṣe o. Iṣẹ́ òru sì ni nínú ìjọ wa CAC Anointing with Fire Prayer Ministry, Center of Blessing, tó wà ní nọ́mbà 4 Abraham Ezomo Street, Ọ̀pàdé Road, Òjòkòrò, Ìjàyè ní ìlú Èkó. Àkórí tọdún yìí ni èmi lè ṣí òkè nídìí. Tó máa bẹ̀rẹ̀ láti 18 títí dọ̀ndì 31 December 2019. Àwọn olórin tó ń bọ̀ ní Evangelist Paul Friday, ọmọ abúlé, Tari Melody, Lady Evangelist Bùnmi Akínàánú, Omijé Ojú Mi, àti àgbà ìránṣẹ́ Olúwa Prophet Fet Ọmọlé pẹ̀lú bàbá wọn Prophet Michael Adéfisóyè. Wàá gbàdúrà kókó ayé rẹ lè ṣẹ́. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08034628479, 08022035389. Jésù lolúwa.
Ọlọ́run Adébísóyè ló ń ṣiṣẹ́ ìyanu o.
Ayé tí mọ̀ kó lágbára ó lè gbà ní.
Ọwọ́ agbára 1930 ló ń ṣiṣẹ́ ìyanu o.
Gbogbo ènìyàn ẹ wá tọ́wọ́ ọdún tó yìí lọ.
Ọlọ́run Michael Adébísóyè o, ó dábìrà o. Lórí òkè yìí, ó ń ṣe bẹ̀bẹ̀. Àdìtí gbọ́rọ̀ o, arọ́ dìde rìn o. Aláboyún bí wẹ́rẹ́, àgàn wọn tọwọ́ aláàbò sí o. Ọlọ́run tó ń gbénú Adébísóyè, Ọlọ́run tó lágbára ni. Tètè wá tọ̀wọ́ lónìí o, kó dẹ́rì kó dẹ̀ dúdú yín lọ. Kí wọn náà lè dọlọ́pẹ́ o, káyé lè bá ẹ dúpẹ́.
Ọlọ́run Adébísóyè o, kò sẹ́ni tó lè dá dúró. Pé kó má ṣiṣẹ́ àrà nínú ayé ènìyàn, Adábírà nínú ayé wa.
Michael Adébísóyè, Olúwa ló fi rán ẹ o. Ó ti gbé dà ìṣẹ́gun, ó ti gbélé ẹ lọ́wọ́. Pé kó máa tú ìdè, kó máa já ìdè nínú ayé ènìyàn. Àṣẹ 1930 ó ń bẹ lẹ́nu ẹ̀ o.
Ọlọ́run Adébísóyè o, kò sẹ́ni tó lè dá dúró. Pé kó má ṣiṣẹ́ àrà nínú ayé ènìyàn, Adábírà nínú ayé wa.
Ọwọ́ agbára 1930 ló ń ṣiṣẹ́ ìyanu o.
Gbogbo ènìyàn ẹ wá tọ́wọ́ ọdún tó yìí lọ.
Mo ti jẹ́ nínú oore ọ̀fẹ́ yẹn o, mo dẹ́rìí kó dẹ̀dùn gan-an ni o.
Gbogbo ènìyàn ẹ wá tọ́wọ́ ọdún tó yìí lọ.
Ẹ lórúkọ Jésù, gbogbo ogun ẹ máa jáde lọ ni o.
Gbogbo ènìyàn ẹ wá tọ́wọ́ ọdún tó yìí lọ.
Àṣẹ ń bẹ lẹ́nu wòlíì tọ́lọ́run pè tó rán níṣẹ́.